Ẹ káàbọ̀, ẹ̀yin ọ̀rẹ́ wa níbi gbogbo tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. A kí yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ darapọ̀ mọ́ wa. A sì gbàdúrà yìí pé ìbùkún Ọlọ́run kò ní fò yín kọjá lónìí lórúkọ Jésù. Eléyìí jẹ́ ètò pàtàkì tí a máa ń mú wá lóòrèkóòrè lójoojúmọ́ sí ojú ìwòran yín àti fún etí gbọ́ yín, kí ẹ lè jẹ́ alábàápín nínú àwọn ìbùkún tí Ọlọ́run ti pasẹ̀ ọ̀mọ̀wé WF Kúmúyì tún jáde fún ogunlọ́gọ̀ àwọn ènìyàn. Lónìí, ìbùkún Ọlọ́run tún ti wà bákan náà. Ẹ kú kalẹ̀.
Ọmọ ìṣe àṣà fún ìyá rẹ̀ nígbà tó le àbígbà tí ó kù díẹ̀ káàtó. Ọmọ máa ń dàgbà sí láì ní ìtìjú rárá rárá, kò sí nǹkan kan tó ń tì í lójú. Ìyá máa wẹ̀ fún ọmọ nígbà tó wà kékeré, ó sì ń ṣe ohun gbogbo lójú ìyá rẹ̀ títí yóò fi dàgbà ni. Kò ní sí ìgbéraga tàbí ìrunú ní àkókò tí ó bá ń kẹ́kọ̀ọ́ lábẹ́ òbí rẹ̀ tí ó sì ń dàgbà sí. Lónìí, ọ̀mọ̀wé Kúmúyì máa kọ́ wa bí a ṣe lè tẹ̀lé Kristi láti kẹ́kọ̀ọ́ kí a sì lè dàgbàsókè.
Ẹ mọ̀, nígbà tí Kristi bá dé, àwọn èèyàn kan yóò wà tí wọn yóò wí pé, "Ah, ǹbá sí mọ̀." Júdásì ó kábàámọ̀, "Ah, ǹbá sí mọ̀ ni." Sámsónì ó kábàámọ̀, "Ah, ká ní mo mọ̀ ni." Àwọn ènìyàn tí wọ́n mọ ojú ọ̀nà tó lọ sọ́run, tí wọ́n mọ ọ̀nà lọ sí ògo, a sì la ọ̀nà yẹn sílẹ̀ níwájú wọn. Ìbá dẹ̀ rọrùn fún wọn kí wọ́n gbé ojú ọ̀nà náà, ṣùgbọ́n wọn ò gbà á. Nígbà tí Olúwa bá dé, wọ́n ó dàbí àwọn wúńdíá aláìgbọ́n, wọ́n ó wá wí pé, "Ah, ìbá sì mọ̀." Àwọn wúńdíá ọlọ́gbọ́n wọ́n ó sì ti wọlé. Lẹ́yìn ọ̀rẹyìn, àwọn aṣiwèrè, àwọn òmùgọ̀ yóò wà ní wọ́n wà mọ́ kanlẹ̀kùn, "Olúwa, Olúwa, ṣílẹ̀kùn fún wa." Ó ti pẹ́ jù. Ah, ìbá sì mọ̀. Ṣùgbọ́n àkókò náà nìyí o, tí wàá ronú, tí wàá pinnu, tí wàá sọ ìrètí ìgbàsókè, ìgbàsókè tó lè ṣẹlẹ̀ nígbàkúùgbà báyìí, kó o sì wà ní ìmúrasílẹ̀, kó bàa lè jẹ́ wípé ayọ̀ ọjọ́ náà yóò lè jẹ́ tìrẹ lórúkọ Jésù. Róòmù orí 8 láti ẹsẹ̀ 32. Róòmù orí 8 láti ẹsẹ̀ 32. Ẹni tí kò dá ọmọ òun fúnra rẹ̀ sí, ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún gbogbo wa, yóò ha ti ṣe tí kì yóò fún wa ní ohun gbogbo pẹ̀lú rẹ̀? Ohun mélòó? Ohun gbogbo lọ́fẹ̀ẹ́. Eléyìí ni ẹ̀tọ́ wa nígbà tó bá tọ̀ Kristi wá, tó o sì gbàgbọ́ nínú Jésù Kristi, Kristi tó ti jí dìde, nígbà náà lọ́fẹ̀ẹ́ yóò fún ọ ní ohun gbogbo. Ẹ kọ́kọ́ máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, lẹ́yìn èyí gbogbo nǹkan tó kù pátápátá la ó fi kún fún yín. Yóò fún ọ ní ohun gbogbo lọ́fẹ̀ẹ́. Sóòsì wà níbẹ̀ yẹn? Mo ní sóòsì wà níbẹ̀? Yóò fún ọ ní ohun gbogbo lọ́fẹ̀ẹ́. Ìwòsàn, ìdáǹdè, ìlera, ìṣerere, ohun tó dára, ìyàwó rere, ọkọ tó dára, àwọn ọmọ tó níláárí, àwọn ọmọ aláṣeyọrí. Ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wa. Nígbà tí a bá gbàgbọ́ nínú Jésù Kristi, yóò fún wa ní ohun gbogbo, ohun gbogbo lọ́fẹ̀ẹ́.
Ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run tí Ọlọ́run bá ń bá ọ sọ̀rọ̀, ṣe ló yẹ kó o máa gbọ́? Ṣó ń gbọ́? Ṣé ọmọ Ọlọ́run tòótọ́ ni ìwọ ń ṣe? Ṣé ò ń gbọ́ ohùn rẹ̀ tí ó bá ń bá ọ sọ̀rọ̀? Ǹjẹ́ ò ń rí ara rẹ sílẹ̀ láti ẹ̀ ti tẹ̀lé e? Bó ti wù kí ó dàgbà tó, kó o lọ́lá tó, ẹnìkan ṣáà máa ń wà tí ìwọ máa ń wò gẹ́gẹ́ bí bàbá. Kò sí ẹni tí ó lè dúró ní ipò Ọlọ́run o, bó ti wù kó rí. Tí o bá gba ipò rẹ̀, tí o sì gba ipò tìẹ náà fúnra ara rẹ gẹ́gẹ́ bí ọmọ, Ọlọ́run ó jẹ́ alágbára tí ń fi agbára fún ni.
Ìyẹn ó sọ di ti ara mi, ẹni tí kò dá ọmọ òun ti ká rẹ̀ sí, ṣùgbọ́n ṣùgbọ́n tí ó jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ fún mi, yóò àti ṣe tí kì yóò fún mi ní fún mi ní ohun gbogbo pẹ̀lú rẹ̀ lọ́fẹ̀ẹ́? Yóò wá sí ìṣe nínú ayé rẹ. Mo sọ àsọtẹ́lẹ̀ sínú ayé rẹ pé yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ wo ìkẹta níbí, èrè tí jíjí dìde àti gbé ní kópa nínú ìgbàsókè nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti gbọ̀ọ́lá àti sọ ọ́ di mímọ́. Ó jẹ́ mímọ́, ó jẹ́ olódodo, ó sì ń fàyà ràn án, òun forí tì í ní gbogbo ìgbà títí dé òpin. Èrè rẹ yóò ga ní ọ̀run. Èrè rẹ yóò ga. Ẹ mọ̀, ìjólóòtọ́ sí Ọlọ́run, ìjọsìn fún Ọlọ́run, ìyára ẹni sọ́tọ̀ fún Ọlọ́run, ìfara ẹni jìn pátápátá. Òjò rọ̀ ní tàbí òòrùn ràn, òòrùn ràn tàbí òjò, ìyọlẹ́nu tàbí ìgbádùn, wàhálà tàbí ìpèníjà, inúnibíni tàbí kò sí inúnibíni, wà á dúró síbi tó wà, o kò ní pàdánù èrè rẹ. Ẹ wo ìwé Ìfihàn orí 22, mo sì ń ka ẹsẹ̀ 12. Ìfihàn orí 22, 22, ẹsẹ̀ 12. Kíyèsí, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. Láti san fún arákùnrin mi yẹn, arábìnrin mi yẹn, ọ̀dọ́mọkùnrin mi yẹn, ọ̀dọ́mọbìnrin mi yẹn, olúkúlùkù tó wà níbẹ̀ yẹn, láti san fún olúkúlùkù, Olúwa yóò fún ọ ní èrè. Kíyèsí, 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 èmi ń bọ̀ kánkán, èmi ń bọ̀ lójijì, èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi. Ó ń bọ̀ ní àkókò ìgbàsókè fún ọ, yóò sì san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí. Ṣé mò ń dúró de èrè kankan? Mo ní sóun retí èrè kankan níbẹ̀? Na ọwọ́ kan sókè kí o sì gbé ọwọ́ kejì ní ibi tí kíbi tó o bá ti ní ìpèníjà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí. A mọ̀ wípé ẹ kò yí padà, agbára yín kò tí ì yí padà, àwọn ìlérí yín kò yí padà. A sì mọ̀ wípé ohunkóhun tí a bá béèrè ní orúkọ Jésù, a ó fi fún wa ní wákàtí yìí. Fún olúkúlùkù tó wà níbí, olúkúlùkù lọ́hùn yẹn, àti olúkúlùkù tó ń tẹ́tí sí wa tó so papọ̀, agbára ó so papọ̀ pẹ̀lú yín nísinsìnyí. Nítorí náà Olúwa, mo gbàdúrà wípé ọ̀nà àbáyọ àtòkè wá yìí yóò tọ̀ olúkúlùkù wá báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́ là, kó ríran lórúkọ Jésù. Gbogbo ohun tó wú nínú àgọ́ ara rẹ kó fà báyìí lórúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ó sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Ohun tó wú ti ike ẹ̀yìn, ohun tó wú ẹsẹ̀ tó tóbi bíi terin, ohun tó wú bíi gẹ̀gẹ́ ọrùn jáde báyìí lórúkọ Jésù. Mo sì gbàdúrà Olúwa wípé àrùn kò gbóògùn bíi kánsà, bíi ọgbẹ́ ẹnu, bíi ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ohunkóhun ìṣòro tí inú, mo pàṣẹ fún yín, gba ìwòsàn rẹ lórúkọ Jésù. Àwọn tó ní ara kíkú rọpárọsẹ̀, ìyarọ, mo pàṣẹ dìde dúró báyìí ní orúkọ Jésù. Àrùn nínú àgọ́ ara rẹ kó pòórá, ẹ̀tẹ̀ kó pòórá, COVID-19 kó pòórá lórúkọ Jésù. HIV AIDS gba ìwòsàn lórúkọ Jésù. Gbogbo ẹ̀bẹ̀ àwọn ènìyàn yín, ẹ dáhùn wọn nísinsìnyí ní ibi gbogbo lọ́wọ́ àlàáfíà mi, láàrin gbùngbùn, lọ́tùn lọ́wọ́ ọ̀tún, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè. Mo gbàdúrà àmì àti ìyanu nísinsìnyí lórúkọ Jésù. Mo sì gbàdúrà, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu wà ní ibi gbogbo, iṣẹ́ ìyanu àtòkè wà ní ibi gbogbo. Olúwa, ẹ fi ẹ̀rí sí ẹnu ẹnì kọ̀ọ̀kan. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Yeah.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn púpọ̀ wípé ẹ farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ tòní, ó sì ti ṣe ọkàn yín ní àǹfààní àti ní oore bí ó ṣe ṣe àwa náà lónìí. À ń rọ̀ yín pé kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín. Ẹ má gbàgbé, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí, ẹ̀bẹ̀ àdúrà tàbí àwọn ìbéèrè yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ń bọ̀ lọ́nà ní oṣù yìí gan-an ni. Eléyìí ni Ọlọ́run ti pèsè sílẹ̀ láti bùkún ogunlọ́gọ̀ ènìyàn tí ó bá darapọ̀ mọ́ ètò náà.
Ẹ ṣeun púpọ̀.